Ìjà ń bọ̀, àwọn Arẹwà làwọn ò fẹ́ Tinubu ní 2027. Kínní kan ló wà tó ti fojú hàn dáadáa báyìí. Ìyẹn náà ni pé bí àwọn aṣáájú ilẹ̀ Haúsá gbogbo bá rí ọgbọ́n ẹ̀dá ni, Bọ́lá Ahmed Tinubu, ààrẹ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, kò ní ṣe sáà kejì o. Wọn kò tiẹ̀ fẹ́ gbọ́ kinní kan rárá. Ẹni bá sọ pé kó wá ṣe sáà kejì yẹn, ọ̀tá àwọn ni wọ́n pè é. Nítorí ọ̀rọ̀ Tinubu yìí nìkan, bí àwọn aráabí yìí ti ń gba wájú ilé ni wọ́n ń gbẹ̀yìn kùlé, bí wọ́n ti ń bọ́ sí pálọ̀ ni wọ́n ń bọ́ sí yàrá. Ariwo tí wọ́n sì ń pa ni pé àwọn ò fẹ́ Tinubu sẹ́ẹ̀. Bí wọ́n bá sì ti sọ bẹ́ẹ̀ ni wọn yóò da èdè Haúsá palẹ̀ láàrin ara wọn. Kò kúkú sédè tí Ọlọ́run ò gbọ́, ó kàn jẹ́ pé ẹni tó bá sọ òyìnbó nílé àná ẹ̀, ó di dandan kó túmọ̀ ẹ̀ ni. Ohun mẹ́ta pàtàkì làwọn èèyàn yìí ló ń bí àwọn nínú. Àwọn kan ń pariwo pé Tinubu yọ àwọn èèyàn àwọn kúrò ní Central Bank of Nigeria, ìyẹn báǹkì àpapọ̀ ilé wa, pé lára àwọn ohun tó fi fi ìyà jẹ àwọn nìyẹn o. Àwọn míì tún ń sọ pé kò bá àwọn mójútó ọ̀rọ̀ Boko Haram àti àwọn afẹ̀míṣòfò rárá, òun ló jẹ́ kí wọ́n máa pa àwọn bíi ẹran káàkiri. Bẹ́ẹ̀ làwọn míì ń sọ pé ìdajì owó tó lóun fẹ́ ná fún Nàìjíríà ló yẹ kó wáá fi ṣe nǹkan pàtàkì sọ́dọ̀ àwọn, àmọ́ kò ṣe bẹ́ẹ̀. Mo kó a máa lápẹẹrẹ o, ẹni tó bá dáni lókòwò nìkan ló lè pe ní lárugún, àgàgà bí tọ̀hún bá jẹ okòwò náà run. Ohun tí àwọn ará ilẹ̀ Haúsá yìí ń sọ nìyẹn o. Wọ́n ní àwọn làwọn dá Tinubu lókòwò nítorí lásìkò tí wọ́n ń dìbò ní gbogbo Nàìjíríà, nínú ìbò 10 tí wọ́n bá dì fún Tinubu, 6 ní tàwọn Haúsá níbẹ̀, ìyẹn 60%. Alhaji Bashir Dahatu, tí ṣe olórí ẹgbẹ́ aláròjinlẹ̀ àwọn Àríwá, Arewa Consultative Forum, sọ pé gbogbo ìbò tí wọ́n dì fún Tinubu mílíọ̀nù 8 ó lé ní. Iye ìbò tó sì wá láti ilẹ̀ Haúsá nìkan jẹ́ mílíọ̀nù 5 ó lé. Ọkùnrin náà ní ohun tó wá ya àwọn lẹ́nu jùlọ nílẹ̀ Haúsá ni pé nígbàrà tí Tinubu ti wọlé, bẹ́ẹ̀ làwọn kan tí wọ́n kórìíra ẹ̀, tí wọn ò fẹ́ kó di ààrẹ, tí wọn kò sì dìbò fún sáré pagbo, tí wọ́n rọ̀gbà yíká, tí wọ́n sì lé àwọn tí wọ́n gbé wọlé jìnnà sí i. Èyí tó sì burú ni pé Tinubu fúnra ẹ̀ wá ṣe bí ẹni pé òun kò mọ àwọn tó gbé òun wọlé mọ́. Àṣẹ tí àwọn tó kórìíra ẹ̀ tẹ́lẹ̀ yìí bá wá pa fún un lókù tó ń tẹ̀lé, ohun tí àwọn yẹn bá sì sọ fún un lókù tó ń ṣe. Àwọn aṣáájú ilẹ̀ Haúsá yìí ní báwo làwọn yóò ṣe fẹ́ràn Tinubu tàbí táwọn yóò fẹ́ kó máa ṣèjọba lọ. Wọ́n ní kéèyàn ti ibi ìṣáná kíyèsí oògùn, gbogbo ohun tó bá jẹ́ ti ilẹ̀ Haúsá tó jẹ́ tàwọn Haúsá fúnra wọn ni Tinubu ń já gbà, ó sì ń já kinní náà gbà fáwọn èèyàn tiẹ̀ ní. Ó sì ti sọ kinní náà di pé bí wọ́n fún wèrè pàápàá lọ́kọ́, ọdún ara ẹ̀ ní yóò ròkó sí. Wọ́n ní níṣe ni Tinubu lé gbogbo àwọn lọ́gàálọ́gàá iléeṣẹ́ báǹkì àpapọ̀ ilẹ̀ wa, Central Bank of Nigeria, kúrò. Haúsá sì ló pọ̀ jù nínú àwọn, ìyẹn àwọn tí wọ́n lé yìí. Àmọ́ nígbà tó tún fẹ́ yan àwọn èèyàn míì tuntun síbẹ̀, nínú àwọn bíi 15 tó yàn, ọmọ ilẹ̀ Haúsá 5 péré ló wà nínú wọn. Èyí tó fi hàn pé ọkùnrin náà mọ̀ọ́mọ̀ fẹ́ gba agbára lọ́wọ́ àwọn Haúsá ni, nítorí ó ti tún kó àwọn ẹ̀ka Central Bank yìí kan lọ sí Èkó tó ti wá. Wọ́n ní ìyà gidi ń jẹ àwọn nílẹ̀ Haúsá o, àwọn kan jẹ́ aláwọ̀ kò mọ̀ṣẹ́ ni. Pé nínú àwọn ọmọ wẹrẹ tí kò lọ sílé ìwé, 20 mílíọ̀nù ni wọ́n kà wọ́n sí, mílíọ̀nù 16 ló jẹ́ ọmọ ilẹ̀ Haúsá. Ìyẹn ni pé tí ẹ bá kó àwọn ọmọ tí wọn kò lọ sílé ìwé 10 kalẹ̀, 8 ní tàwọn Haúsá níbẹ̀. Wọ́n ní níbi tí Tinubu bà ayé àwọn jẹ́ dé nìyẹn. Gbogbo eléyìí ni wọ́n torí ẹ̀ pè pàdé o, ni wọ́n bá fi pàdé sí ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 28 oṣù keje 2025. Àwọn èèyàn ìjọba wà níbi ìpàdé náà o, nítorí ìpàdé àwọn àgbààgbà ilẹ̀ Haúsá ni wọ́n pè é. Ohun tí wọ́n sì sọ pé àwọn ṣe pé ìpàdé náà ní láti wá yẹ àwọn ohun tí Tinubu ti gbé ṣe lọ́dún 2 tó ti wà nílé ìjọba wò, kí àwọn sì mọ ohun tí àwọn yóò ṣe fún un lásìkò ìbò ọdún 2027. Bóyá àwọn yóò tún dìbò fún ni o, àbí kálukú yóò ṣòwò ẹ̀ lọ́tọ̀, yóò sì mọ iye owó tó bá pa. Wọ́n ní ewúrẹ́ kò kúkú sọ pé òun kò ṣe ọmọ ìyá àgùntàn, ọmọ àgùntàn fúnra ẹ̀ ló sọ pé ìyá òun kò bí dúdú. Àwọn èèyàn ìjọba tó wà níbẹ̀ ni olùdámọ̀ràn fún ààrẹ lórí ètò ààbò Nuhu Ribadu, Olórí ológun pátá Christopher Musa, mínísítà fún ọ̀rọ̀ iṣẹ́ òde David Umahi, mínísítà fún ìkéde Muhammad Idris, mínísítà abẹ́lé fún ètò ààbò Bello Matawalle, olórí ọmọ ogun òfurufú Hasan Abubakar, akọ̀wé ìjọba àpapọ̀ fúnra ẹ̀ George Akume ló sì ṣáájú wọn. Àmọ́ níṣe ni kẹ́kẹ́ pohùn mọ́ àti òró wọn lẹ́nu, nítorí gbogbo àlàyé tí wọ́n ṣe kò wọ àwọn aṣáájú ilẹ̀ Haúsá náà létí rárá o. Kàkà bẹ́ẹ̀, ọ̀rọ̀ tí Rabiu Musa Kwankwaso, ìyẹn olórí ẹgbẹ́ NNPP, sọ níjọ́sí ni wọ́n ń gbé káàkiri àárín ara wọn. Kwankwaso ti ní ìjọba Tinubu ń kó owó àwọn nílẹ̀ Haúsá lọ sílẹ̀ Yorùbá, ó sì fi ń túnbẹ̀ ṣe ni. Ọ̀rọ̀ táwọn tó wà nípàdé yìí ń tẹnu mọ́ nìyẹn, àfi bí ọmọ kú lọ́wọ́ adití. Bó tilẹ̀ jẹ́ pé Umahi sọ fún wọn pé irọ́ burúkú ni Kwankwaso ń pa, tó sì kó àwọn ìwé àti àrídájú sílẹ̀ lórí àwọn iṣẹ́ tíjọba àpapọ̀ ń ṣe fún wọn nílẹ̀ Haúsá àti àwọn owó tí wọ́n ń ná níbẹ̀. Àmọ́ bí ọ̀rọ̀ bá ti di ti ẹlẹ́yàmẹ̀yà, ohun tí àwọn èèyàn bá fẹ́ gbọ́ ni wọn yóò gbọ́ o, nítorí kò sí orin ìgbàlódé téèyàn yóò kọ fún adití ọlọ́jọ́ pípẹ́ tí kò gbọ́rọ̀ láti ọdún yìí wá, yóò máa rò pé orin àtijọ́ náà ni o. Gbogbo bí àwọn èèyàn ìjọba yìí ti ń sọ̀rọ̀, bẹ́ẹ̀ làwọn aṣáájú ilẹ̀ Haúsá wọ̀nyí ń yí wọn sébè, tí wọ́n tún fúnra wọn yí wọn síporo. Ohun tí wọ́n sà ń sọ ni pé Tinubu ń fìyà jẹ àwọn. Bẹ́ẹ̀ ọ̀pọ̀ ló mọ̀ lọ́kàn ara wọn o pé ọ̀rọ̀ náà kì í ṣe òdodo. Bó tiẹ̀ jẹ́ pé gómìnà Gombe Inuwa Yahaya, tí ṣe olórí àwọn gómìnà ilẹ̀ Haúsá, sọ pé bí ènìyàn ò bá fẹ́ borí Ọlọ́run mọ́ra, àwọn ohun tí Tinubu jẹ́jẹ́ fún wọn nílẹ̀ Haúsá ó ti ń ṣe wọ́n o. Síbẹ̀ àwọn aṣáájú yìí ń fojú kó o mọ́lẹ̀ ni. Níbi tí ọ̀rọ̀ ti wá fẹ́ túká pátá tí ìpàdé sì fẹ́ múra láti dàrú ní nígbà tí Akume, ìyẹn akọ̀wé ìjọba àpapọ̀, sọ̀rọ̀ tó ní kò sí ìdí tí ẹnikẹ́ni láti ilẹ̀ Haúsá fi gbọ́dọ̀ máa làkàkà láti di ààrẹ lásìkò yìí, ìyẹn lọ́dún 2027, nítorí àwọn àgbààgbà ilẹ̀ Haúsá bíi Adamu Ciroma, Abubakar Rimi, Solomon Lar àtàwọn míì bẹ́ẹ̀ ti gbé ètò kan kalẹ̀, ètò tó fi ẹsẹ̀ múlẹ̀ pé tí Haúsá bá jẹ olórí Nàìjíríà tán, kí Ìgbò tàbí Yorùbá jẹ, tí àwọn sì ti ń tẹ̀lé kinní náà láti ọdún yìí bọ̀. Kò wá ní dáa kó jẹ́ lásìkò tí Tinubu yìí ń ṣe ìjọba tiẹ̀ ní àwọn Haúsá yóò wá máa jáde láti ní àwọn fẹ́ du ipò ààrẹ pẹ̀lú ẹ̀, nígbà tí ọkùnrin náà kò tí ì ṣe sáà kejì tirẹ̀ tán. Pọ̀nkan ni Babachir Lawal hàn ọ̀rọ̀ náà mọ́ lẹ́nu. Ìyẹn Babachir Lawal tó wà nínú àwọn ará ADC, ó ní kí Akume kó sì jókòó jẹ́, kó jẹ́ kí àwọn gbọ́ràn jàre. Ó ní kò sí òfin kan tó sọ pé kí èèyàn má lé ìjọba tí kò bá dáa dànù. Àbí nígbà tí ẹnìkan bá ń ṣèjọba lọ́wọ́ tí ìjọba náà sì burú tó ń fìyà jẹ àwọn ẹ̀yà kan, ṣé kí wọ́n máa wò ó kó tún lo ọdún 4 míì ni? Lawal ní àwọn ará ilẹ̀ Haúsá kò lè dúró di ọdún 2031 o. Ọkùnrin yìí ní Tinubu ló ba ètò jẹ́ kí n jẹ, ìyẹn rotational tí Akume ń sọ yìí jẹ́ fúnra ẹ̀, pé kì í ṣe àwọn Haúsá o. Wọ́n lóun ló ti mú mùsùlùmí kó jẹ́ igbákejì òun nígbà tó jẹ́ mùsùlùmí lòun fúnra ẹ̀, pé Muslim Muslim ticket tó lò yẹn ló fi sọ fún gbogbo ayé pé kò sí ohun tó ń jẹ́ rotational tàbí jẹ́ kí n jẹ́. Ó ní níwọ̀n ìgbà tóun ti jẹ́ mùsùlùmí láti South, Kìrìsìtẹ́nì ló yẹ kó mú láti North, kì í ṣe mùsùlùmí rárá. Gbogbo àwọn aṣáájú Haúsá tí wọ́n gbọ́ ọ̀rọ̀ Babachir Lawal yìí ni wọ́n ń mirí pẹ̀lú ìdùnnú pé ohun tí àwọn fẹ́ sọ lọ́kùnrin náà ń sọ yẹn o. Tinubu fúnra ẹ̀ ló fi ètò Muslim Muslim, mùsùlùmí àti mùsùlùmí, bà nǹkan jẹ́. Ohun tí àwọn kò mọ̀ ni pé ọkùnrin tó ń sọ̀rọ̀ yìí, ìyẹn Lawal, ó múra láti ṣe igbákejì Tinubu ní 2022 sí 23 nígbà tí Tinubu ṣẹ̀ṣẹ̀ wọlé gẹ́gẹ́ bí ẹni tí yóò du ipò ààrẹ lórúkọ ẹgbẹ́ APC. Ó ṣe bẹ́ẹ̀ nítorí pé Kìrìsìtẹ́nì ni. Nígbà tí kò sì rí ipò náà mú, ìyẹn ló ṣe ti ìbínú bọlẹ̀. Òun ló sì bẹ̀rẹ̀ ìkéde pé kí ló dé tí Tinubu yóò fi Kashim Shettima, mùsùlùmí bíi tiẹ̀, ṣe igbákejì ẹ̀. Àti pé ohun tí ayé bá sọ ni dà náà ni wọn yóò fi bú ni o. Àwọn aṣáájú Haúsá wọ̀nyí náà ni wọ́n ti Tinubu pé àwọn ò ní í gbà tó bá jẹ́ Kìrìsìtẹ́nì ló mú láti ilẹ̀ Haúsá pé kó ṣe gbákejì òun. Wọ́n ní mùsùlùmí ló gbọ́dọ̀ mú. Ìyẹn lẹ́yìn tí wọ́n sì ti mú Shettima tí Tinubu bẹ̀rẹ̀ ìjọba rẹ̀. Àwọn èèyàn yìí kan náà ni wọ́n ń sọ pé Tinubu kì í ṣe mùsùlùmí gidi.
Pé mọ̀nàfìkì kan ni, pé àwọn ìwà ẹ̀ ò fi hàn bíi mùsùlùmí tààrà. Àwọn yìí kan náà ni wọ́n wá dìde báyìí tí wọ́n ń sọ pé ìwà tí Tinubu hù náà ló ba ètò jẹ́kíńjẹ fún ipò ààrẹ Nàìjíríà jẹ́. Ohun táwọn kan ṣe ń sọ pé àwọn èèyàn náà wọn ò serious nìyẹn o, tí wọ́n ní ohun tí wọ́n ń wá nídìí akọṣu tí wọ́n bá kàn án ní ìdí ewùrà wọ̀ lára wọn yóò rọ̀. Olórí ẹgbẹ́ àwọn àgbààgbà ilẹ̀ Haúsá, Northern Elders Forum, Ango Abdullahi ní Tinubu nìkan ló lè ṣàlàyé ohun tó ń ṣe fún wọn nílẹ̀ Haúsá yìí o, nígbà tí kì í ṣe pé àwọn ṣẹ̀ lẹ́sẹ̀ kan tẹ́lẹ̀ ju pé àwọn dìbò fún un lọ. Ó ní gbogbo àwọn ètò ẹ̀ ló ń kó bá àwọn, kò sì gbìyànjú láti yí kinní náà padà rárá. Bàbá àgbàlagbà náà tó ti jẹ́ olórí yunifásitì Ahmadu Bello nígbà kan rí, tí kò sì sígbà kan tí kì í fi gbogbo ara àti ohun tó bá níjà fún ilẹ̀ Haúsá, sọ pé pálapàla làwọn ohun tí Tinubu ń ṣe yìí o, bẹ́ẹ̀ pálapàla kì í ṣe ẹran àjẹgbé o, pé gbogbo àwọn ará ilẹ̀ Haúsá ló ń wò ó. Nígbà tó bá sì yá, àwọn yóò sọ ibi tí wọn yóò yà sí fún wọn, nítorí kò sí ẹni náà tí yóò máa tẹ̀lé ẹni tó bá ń fìyà jẹ. Ohun tí Ango Abdullahi ń sọ ni pé bó bá di àsìkò ìbò ọdún 2027 yìí, níbẹ̀ làwọn yóò ti dúró de Tinubu. Kò sí ohun tí wọ́n fẹ́ ṣe náà ju kí wọ́n ní olóṣèlú láti ilẹ̀ Haúsá làwọn yóò dìbò fún lọ. Ohun táwọn bíi Àtíkù Abubakar, Nasiru El-Rufai, Rabiu Kwankwaso ṣe ń sáré kiri náà nìyẹn. Bó tiẹ̀ jẹ́ pé àwọn kan ń sọ fún wọn pé àfilọ́ àfìbọ̀ nípa táyà ọkọ̀ o, pé bí wọn ò bá ṣọ́ra kó má jẹ́ lórí eré ni mọ́tò wọn máa jábọ́ sí. Ohun tó ń dùn ọ̀pọ̀lọpọ̀ èèyàn nínú ọ̀rọ̀ yìí ni pé àwọn ohun tí Muhammadu Buhari gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà ṣe fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí lè jù báyìí lọ. Ìyà tó sì fi jẹ àwọn ọmọ Nàìjíríà wọn kò ní gbàgbé láyé. Wọ́n ní ní ti àwọn afẹ̀míṣòfò, Buhari ló ṣílẹ̀kùn fún wọn. Láyé ẹ̀ làwọn Fúlàní láti oríṣiríṣi orílẹ̀-èdè ti rọ́wọ́ Nàìjíríà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí pa àwọn èèyàn kiri, tíjọba sì tún fún wọn lówó. Ìjọba Buhari ló jẹ gbogbo gbèsè tó ń fa Nàìjíríà sẹ́yìn báyìí. Buhari ló sì kó àwọn èèyàn tirẹ̀ sí Central Bank àti sí àwọn ilé-iṣẹ́ ìfọpo ilẹ̀ wa, refineries, tí wọ́n sì jẹ gbogbo kinní náà dálu. Àti pé gbogbo àwọn ẹgbẹ́ Àríwá yìí, àwọn àgbààgbà ilẹ̀ Haúsá wọ̀nyí wà láyé, wọ́n wà láàyè, àmọ́ wọn kò wí kinní kan nítorí gbogbo ohun tí Buhari ń ṣe ló tẹ́ wọn lọ́rùn, pàápàá nínú ìlàkàkà rẹ̀ láti fi Fúlàní ṣe olórí ẹ̀yà gbogbo ní Nàìjíríà. Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run kò dàbí àwa ẹ̀dá, gbogbo ète Buhari ìgbà náà ló padà já sí pàbó, táwọn ẹ̀yà náà sì rí pé korofo ní gbogbo àlámọ̀rí àwọn. Àwọn ọmọ Yorùbá kan náà ti dìde ṣá o. Àwọn náà ní bí wọ́n bá ju abẹ̀bẹ̀ sókè nígbà igba, ibi pẹlẹbẹ ni yóò máa fi lélẹ̀, iwájú lèrò ń bèrò. Kò sí ìfun kan tó wà nínú òròmọdìyẹ tí ẹyẹ àṣà kò mọ, pé gbogbo ohun tí àwọn èèyàn náà ń ṣe làwọn Tinubu pàápàá rí. Kò sì sí ọ̀nà tí wọ́n lè gbé gbà tí Tinubu kò ní wọlé. Kódà àwọn èèyàn láti ilẹ̀ Haúsá pàápàá yóò tún dìbò fún un. Wọ́n ní àwọn aṣáájú Haúsá wọ̀nyí ń ṣe lásán ni o, pé tó bá yá ni yóò tó yé wọn pé èèyàn tó kó igba ìgbá sínú igbá fóúnjẹ kan ní gbangba ni yóò ti mọ̀ pé aláṣejù lòun. Ìgbà náà ni yóò sì yé wọn pé ìgbà nìkan kọ́ lèèyàn fi ń gọ̀pẹ́ o. Ọláyíwọlá Alága ló yẹ ìpàdé àwọn àgbààgbà ilẹ̀ Haúsá wọ̀nyí wò fún bùdó àgbáyé fún àṣà àtiṣe Yorùbá, Yorùbá World Center, nínú ọgbà Yunifásitì Ìbàdàn. A kú déédéé àkókò yìí o.